كان جبارا عنيدا. وإذا أخبر عن موت فلان صار يبكي فكان خشعا وحيدا. يتمنى المرء في الدنيا خلودا وهو فيها كان جبارا عنيدا. وإذا أخبر عن موت فلان صار يبكي فكان خشعا وحيدا. أولم يذكر وجوب الموت يوما فسيأتي قريبا أو بعيدا. مثل ما شئت فعلا إنما أمرك ومدينا العبا. أيها الإنسان مثلا فرجناك، أيها الإنسان ما فرجناك، إنما أمرك ومدينا يعودا.
À ń bẹ lọ́dọ̀ àfáà àgbà Sheikh Imam Abdulrazak Abdulwakar.
أدام الله حياته.
Gbogbo àwọn àlùfáà ládùúgbò yìí àkìyànṣe.
كرمكم الله.
Gbogbo ẹ̀yin imams
كرمكم الله.
ládùúgbò nìyí àkìyìn ẹ ṣeun. Gbogbo ẹ̀yin olóṣèlú àkìyìn ẹ ṣeun. Gbogbo ẹ̀yin èèyàn yéèyàn, ẹ̀yin jàǹkànjàǹkàn èèyàn àkìyìn ẹ ṣeun. Iṣẹ́ tó àfa wa rán mi ní jẹ́ ni.
أكرمكم الله.
Omi gbóná a sì dàpọ̀ mọ́ tútù níbi òde mi. Omi gbóná yóò sì dàpọ̀ mọ́ tútù. Omi tó yẹ kẹ́ ẹ kọ́wọ́ bọ̀ kẹ́ fi sàlùwàlá, ẹ wà á kọ́wọ́ bọ̀, ẹ wà á jó ọwọ́ pé ah lómi wo ni a ní. Gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀. Ẹ rẹ lómi ní ẹ máa wá wò pé ah lórí àwọn àdàbíyà ẹ gbọ́dọ̀ rí.
أكرمكم الله.
Àáfàá ni wọ́n, àáfàá ni wá. A sì sọ̀tá, àyè sọ̀tá. Ntọ́ba dé ní ká yanjú.
أكرمكم الله.
Àáfàá náà ni wọ́n pè ọ́, àbí bàbá wọn lọ́la wọn bá àdúrà ní bá tún fún ọ lóye mi láti máa wá fi kù. Àáfàá náà lọ́ọ́ máa dé. Àáfàá Buhari ní lọ, àáfàá tó àgbà ní lọ, àáfàá Sànú Ṣéhù ní lọ, ní wọ́n síhù gbogbo lọ́rin ní lọ. Àáfàá náà wọ́n wí. Àmọ́ bọ́ bá wájú èmi ibi tí Sànú Ṣéhù, àáfàá wa mọ̀fá síhù àwọn nù, àáfàá wa kìíní àwọn nù. Àáfàá náà ní gbogbo wa jẹ́ ọmọ ìyá kan náà sì ni wa.
أكرمكم الله.
Ẹ̀rí pé níta àfáà Abdulrazak Abu Àgbà ó fi ìjòkó yìí, ó fi ẹ alẹ́ bọ̀ sáré president gbogbo Rahman nǹkan kan ò ní sí.
آمين.
Àfáà Abdulrazak fi ìjòkó yìí táàrí lágbájá, táàrí làkàṣègbè, táàrí lágbájá, táàrí làkàṣègbè, ẹ máa wò ó à kí n máa wá wá. Àfáà Abdulrazak Abu Àgbà ìfẹ́ sọ fáyé pé ọ̀kan náà ni wá.
لا إله إلا الله.
Àmọ́ àwọn náà gbọ́dọ̀ rí. Àwọn kan bẹ̀rẹ̀ àgbọ̀dọ̀ rí wọn, àwọn náà sì ní wá. Tọ́lẹ́ ni ó ní èèyàn pàdé mi ó ní kò ní dáhùn yàrá yàrá rẹ̀. Bí bàbá kó máa kí lọ́wọ́ wá, nítorí bá mú ọwọ́ àánú kí pé kò ní dá báwọn àti wọn jùlọ àwọn tó bí ọ.
لا إله إلا الله.
Ẹ̀rí pé wọn ò ní wá. Àwọn tó bá jẹ́ ọmọlúwàbí, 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 àwọn ilẹ̀ ẹni tí wọ́n ń wá ni. Àwọn tó ti pé wọ́n bá fẹ́ sọ̀rọ̀, wọ́n jí rí ẹ̀ wò pé àá bí n bá wá sọ eléyìí pé bàbá tó wá pàdé tá a rò pé àní pàdé lókè tá a lọ pàdé lókè kọ́. Àwọn tí máa ń ro làákàyè, àwọn ẹni tí wọ́n wà.
أكرمكم الله.
Àkí bá a ti ń wo bí bàbá wa lọ́la wọn bá bí lọrin, á sì ń wo bàbá wa lọ.
شيخ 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 والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá wọn láwọn ọba Ìlọrin nìkan wọ́n máa wí bá àwọn gbogbo olú ẹ bá dé wọ́n bá yìí wí fọba àwọn ọba àwọn jowú Ìlọrin ni àwa la ní Ìlọrin lónìí kò sí fún ọba kankan ṣáájú tẹ́lẹ̀. Ọba Ìlọrin ló nínú gbogbo ọba ayé, ọba Ìlọrin nìkan ló ní. Yàgbẹ́ sẹ́sẹ́ owó yẹn kàlẹ́ ẹ̀sẹ̀.
شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ yàrá ọ̀rọ̀ ní pọ̀.
أكرمكم الله.
Àdúrà lèmi náà wá sí fún ìdí àwọn àfáà àti ìṣẹ̀lẹ̀ láti lóní. Àmọ́ bàbá tọrọ ọmọ ẹja tọrọ máa rí. Bàbá wa gbà. Mi ò lè fèyí lóko tó lé kiri. Alájà àwọn bàálù. Ìyá dáadáa inú yóò máa dùn. Àtúbọ̀tán yóò sì dà. Ẹni gbogbo jàmọ́ ní kí. Bọ́lá bàbá wa lórí ìdókòwò ìmọ̀ kí.
أكرمكم الله. اليوم في كتبتي يا دوائي
Alájà ìyàwó bàálù lẹ̀ wò ni àlùbáríkà pọ̀ lára ẹ̀ púpọ̀.
وفي رضا رضاك يا ولدا.
Olóyè ọba lórí sí ni à. Bẹ́ẹ̀ ni wọ́n olóyè ọba lórí ni wọ́n. Gbogbo nǹkan lọ́wọ́ mọ̀ pọ̀. Gbogbo orin bàálù ní lọ ni. Inú rẹ̀ ọmọ dùn.
اليوم في رتبة العليا لدى الله.
Ọlọ́wọ́ àtàlájì àgbà àtàfà àgbà àti ṣéèkù Alimi àti bàbá wa lágége àti bàbá lágbàjì.
رحمهم الله. رحمهم الله.
Bàbá wa bàbá dùdùmá.
رحمه الله.
Àfàǹbáni.
رحمه الله.
Òkúrin karatu.
رحمه الله.
Àfà ọmọ àyíyá.
رحمه الله.
Àfà àgùnbí.
رحمه الله.
Ìkókóró.
رحمه الله.
Àjọngọlọ.
رحمه الله.
Owírìdí.
رحمه الله.
Gáàdì aláàyá.
رحمه الله.
Ẹgbẹ́ bá ti ń kà wọ́n nì.
لا إله إلا الله.
Wọ́n bára wọn sọ̀tà tó wọlé lọ.
سبحان الله.
Níbi àwa tó ní tìrí tiwa ọlọ́run lọ́wọ́ ayé.
أدبية والمركز سواني.
Bí àwa rí bẹ́ẹ̀, wọ́n wà wáyé.
لا تتفرقوا أشياء إخواني.
Ó ti rí lóyún bí ọ̀bá rí bẹ́ẹ̀ kò ní dé yìí. Ìyá àdàbíyà ló kù.
رحمكم الله.
Ìyá àwa àdàbíyà ló kù. Àmọ́ bàtà sí pọ̀ tó dán mọ́rán yín bí bàbá ọlọ́run ọba lọ́rin ti fẹ́ ó sì bá gbogbo àwọn àfa.
شيخ
Bí bàbá ọlọ́run ọba lọ́rin ti fẹ́ nù pé àwùjọ àwọn àfa àti ẹgbẹ́ nùlù mi wọ́n dán mọ́rán ó sì dùn. Àfa bàbá àdúrà bàbá lọ ìṣe ìlú ìyá yìí.
أدبية والمركز سواني لا تتفرقوا أشياء إخواني.
Àwọn àgbà tí ò ní bá tí àbí ìfowó òkè. Fáti àkànyìn náà ni. Àwọn sọ̀rọ̀ ò ní fáti àmì tí wọ́n òkè. Fáti àkànyìn náà ni. Àwọn àdàbí ìyá ò ní gbà àfọ̀ kankan bá láti sábẹ̀ ìtọ́sọ̀ fún gbogbo wa náà. Ìtajọ kí náà nù kí ló wá dé.
لا تتفرقوا أشياء إخواني.
Ṣé wà alájà tó lọ́gbàgì ìmáhùn àdúrà gbà ọlọ́wọ́ tó fọlá bẹ́ẹ̀ ti tó ìdòkó wá sí i. Tá a bá ní àti ẹ̀yẹ́ o, inú ẹni tó ní tó wọ́n lọ pé ìbẹ́ ní wọn ní inú wọn làdúrà gbà.
لا إله إلا الله.
Ó gbé mi, ó mú bàbá wa lájí àgbà. Àbá àbàràsájà àdúrà gbà wúlò bàbá wa lájí àgbà pé ọlọ́wọ́n sàmọ̀nà kálù.
الله.
Àfa gidi ẹ máa bọ̀. Àfa gidi ẹ máa bọ̀. Àfa àbàràsájà àdúrà gbà ìmáà ń dùn bí Ọlọ́run sábà kẹyà mi bá kẹ Ọlọ́run.
لا تتفرقوا أشياء إخواني.
Abẹ́yìn tẹ́ máa ń bẹ láàrin wa tó lè bẹ́ ilẹ̀ ń jà pọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ wá dọ̀tá, ẹ fẹ́ sọ wá dọ̀tá ara wa. Iye irú yín ti ń bẹ lórí ilẹ̀ ẹlẹ́bí yóò tẹ́lẹ̀ wa. Mẹ́sẹ̀ Ọlọ́run ní sọ fún yín pé kò ní yẹ yín.
تعلمنا وما فضل علمنا إذا لم يفتنا كل ما نتعلم، إذا لم يفتنا كل ما نتعلم.
Àwọn afáàtà náà ẹlẹ́yìn bá dálé kí ó lè tó yóò sì wá lọ bá ìtìtì ẹ̀kú. Àwọn afáàtà náà lọ́rọ̀ bá ìtìtì ẹ̀kú. Àtàlámù àlẹ́ ọ̀dọ́ àwọn tó wùlẹ̀ yọ jáde náà wọn àfà ilé ìgbé tiẹ̀ ló sì sùn dáadáa yìí kí ló ń ṣe ẹwà àwọn afáàtà náà yóò àfẹ́ nígbà máa lọ sà bọ́ọ̀ máa ń tẹ́ sà iye báyìí ni wọ́n máa sà yóò sì kú.
الله. لا إله إلا الله.
Èyí ṣe nítorí ọba àrígbà ìmọ̀ àwọn àrígbà wa ń rí wa gbogbo wa àmọ́ bọ́lá wọn ti ṣe wájú àgbà àmà àwọn tá à ń lo àsìkò lọ́wọ́ lónìí àwọn àfáà ní àkàn kíra wa lásán ni wàláyì tẹ́gbẹ́ wàláyì mọ́ inú wọ̀ dá síra wa.
لا إله إلا الله.
Assalamu alaikum, assalamu alaikum. Ah sheikh wàláyì tọ́lọ́ bá wà iná kẹta kẹta. Ibi sì fẹ́ kúrò sísá.
لماذا تعلمنا وما فضل علمنا؟ لماذا تعلمنا وما فضل علمنا؟
Bí a bá ké wọ́n sí Ké sí. Wọ́n fi ara wọn, wọ́n fi bọ́ọ̀lù ọtí sí àwọn fi ara wọn. Kì í sí àwa tó ní kí lọ́wọ́ tó ní báyìí.
إذا
Ẹ̀dá ẹja túbẹ̀ sí, ẹja túbẹ̀ sí. Àwọn àgbàlagbà ni wò wá gbèsè yìí tá a fi gbẹ̀yìn náà ni ẹ̀yin lẹ́yìn jura yín ló kò báyìí. Gbogbo àwọn àgbàlagbà àtàlẹ́ wà ní ẹwọ́ bẹ́ẹ̀ ẹwọ́ bẹ́ẹ̀ tí owó sọ lára wọn, ẹwọ́ bẹ́ẹ̀ tí ń ká sọ lára wọn. Nítorí kíni? Àwọn bàbá tí wọ́n rí ayé ṣe, Ọlọ́run sì fi hàn ayé kò ń gba tiwọn, ẹ̀wọ́ bá ti wọ́n ṣe wọn. Ẹ̀jẹ̀ kálukọ́ ń padà, kálukọ́ ń padà. Mẹ́sẹ̀jì kan nù.
كرمكم الله.
Ẹlẹ́kejì, bàbá tọrọ ọmọ, ẹja tọrọ ọmọ rí.
كرمكم الله.
Imam Abdulrazak àdúrà gbà àlàádábì ńjọ́ máa rí fún bàbá àtìyá tó bí. Ẹ̀yin àdúgbò ní bàbá ní kúrọ́ ọlọ́lọ́mọ yà fà tẹ́ mà. Àmọ́ ìgbà ya wa lọlé, ìyá tó tà bàbá Abdulrazak kàrà mọ́ jáde. Nígbà ya lọlé, ẹ̀yin aládùúgbò ní oríṣiríṣi àfà lè wá mọ̀. Ẹ dákun ọkùnrin yìí. Ṣé ẹ lọ́gbàá yà farabalẹ̀, ó kò tó jì sẹ́jú péré ẹ dákun. Ìgbà náà wà mú yàrá lọ́dọ̀, ẹ wá wo yà àfà tọ́wọ́ àfà Abdulrazak wa. Tẹ́ ẹ wá sọ fúnra ẹ wá jára yín lẹ́ẹ̀kan kiri níbọ̀. Tọ́lọ́ bí kìtì ẹni ẹ làbàgbà ọkọ̀ jáwá yìí àbàfà kìíní nǹkan máa bọ́ ma òun nù. Níyà yìí lọ́pọ̀lọpọ̀ àdúgbò ní ìdá àfà mi mà látara sísíwọ́ sẹ́tì yàtọ̀ bí àfà Abdulrazak Imam àdúrà wọn jáde láyé. Ọlọ́run wá sá àfà Abdulrazak Imam àdúrà gbà láti rẹ́sì ire fún yàtọ̀ bí àti bàbá tó bí. Bí a bá ti àdúrà fún yàtọ̀ ìlú àdúrà gbà lọ́wọ́ fún ọlọ́mọ àbíkẹ́ wọn sábì kó ṣe kó fi kó fi kó gbogbo ara. Àfáàrẹ àfáàrẹ gbogbo wa náà ká dáa tán. Ó lè má da lọ́dọ̀ tiẹ̀, yọ da lọ́dọ̀ tiẹ̀, èmi náà lè má da lọ́dọ̀ rẹ, má da lọ́dọ̀ ẹgbẹ̀rún èèyàn. Bá a ti wá lọ ayé mi. Ọlọ́run kan ẹ̀ máa sọ̀rọ̀ sí. Ebe ń sọ̀rọ̀ sọ́lọ́run, àwọn akẹ́kọ̀ọ́ Ọlọ́run ló lè sí lẹ́nu Ọlọ́run. Ọlọ́run sì lè ẹ̀ máa kẹ́kẹ́ ni, ẹ̀ máa lẹ́ẹ̀ma ni. Bal yadahu mabsuutatan yunfiqu kayfa yasha. Èmi Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ lójú. Ah, níbo lọ́wọ́ mi ọ̀ká? Ọ̀rẹ́ èmi mo ní yunfiqu kayfa yasha, má sì máa ń ná bó ti wù mí. Ọlọ́run wá sáfà Abdulrazak Imam Aduagba, ọwọ́ sí ló máa gbẹ̀ǹtẹ́ǹsì fún yà, ó sì ló máa gbẹ̀ǹtẹ́ǹsì fún bàbá. Afọ Abdulrazak Aduagba, Ọlọ́run mọ́tà sàwọn ọmọ tí yín náà ló máa gbẹ̀ǹtẹ́ǹsì.
آمين.
Ọlọ́run sáfà Abdulrazak kó lára yà, ó kù sínú. Ẹ bá lọ bí kan Abdulrazak, ẹ̀mí yẹn wà lára yà. Bí ìyá wa ti dàgbà tó ní, Imam Abdulrazak Aduagba, bí bá ń travel, ibi tó kàn yọ wà ní pé ọlọ́run jẹ́ sáájú yá yọba, Ọlọ́run jẹ́ sáájú yá yọba, Abdulrazak Ọlọ́run ti ṣàánú, Ọlọ́run gbàdúrà tí ó sì bá àwọn òbí.
إن أمي طلبتني في الليالي والليالي بذلت لي كل جودي كي أكون كالكمال.
Bí bàbá ọba lórí bẹ́ẹ̀ bá délé bá kí má dìbò.
أدبتني في صغاري، أدبتني في صغاري، رحمتني في معالي.
Nìkan ló yẹ aláti má dìbò ní sèmo tó lọ́tọ̀ tó ń lé. Bàbá jẹ tí wọ́n pálásì, èmi àti Mádìbò, ẹni ní máa lọ ọ̀rà, òun náà ń wò mí nísìnyí. Bá débẹ̀ bá ti ní tọ́ Mádìbò mo dé, tí ó tà máa yẹ dà. Yóò ti mọ̀ lórí sùn wọ́n lọ́ra wa mọ́ gbèdé àjọ máa jẹ ni. Ẹni mo wá ní ìsìlọ́jẹ lọ́gbẹ́ ẹ bá kí Mádìbò bẹ́ẹ̀ bá débẹ̀.
إن أمي طلبتني.
Àbá Razaki akin àwọn àbá, ó tún wọlé ọba, ó tún lọ bóbi.
إن أمي طلبتني.
Gbogbo ẹjọ́ bá délé ọba lọ nísìnyí, sábà tí bàbá Razaki àgbà ẹ̀jọ̀ wọlé wọlé yóò sì wọlé wájú ọba lọ́wọ́. Wọ́n tún kí bí bàbá kí ilẹ̀ kìí sí pọ̀.
رحمكم الله.
Ẹ wá gbọ́ àyà kan kí bàbá tó má kí ilẹ̀. Aṣọ tẹ èyí láàtà òun náà ti lò gbàgbà àti wọ́ sọ́run báyìí. Bá wọlọ́ bí òde, awọlọ́ bí ìyàwó, awọlọ́ bí sùnà, nígbà ọ̀yá. Ọlọ́run palẹ̀ mọ́, kò ní tán lọ́kọ́ fi ń wọ́, ọ̀yá kò ní tán fi ń wọ́, ọ̀pọ̀ sórí àtà. Ẹni bá wà nílẹ̀ akáyọ̀ àwọn aṣọ tó bá rí lórí àtà. Nígbà tí òun dé, gbogbo wa náà lájọ́ bóyá. Ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan láàmà lọ. Ẹ bá lọ wáyé Al-Qur'an, ó ní thumma innakum ba'da dhalika lamayyitun.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹni bá gbádùn Al-Qur'an ẹ bá parí ẹ bá.
بسم الله الرحمن الرحيم.
Thumma innakum ba'da dhalika lamayyitun.
ثم إنكم بعد ذلك لميتون.
Ọlọ́run fún mi wá.
ثم إنكم يوم القيامة تبعثون.
Ẹ Dàgbà ẹni gbogbo ẹ̀ ọkọ̀gọ́rùn lé ọkẹgbẹ̀rún lé ee ayé rẹ̀ dá a pé bá ń bọ̀ báyà yọ ọmọ lọ́nà tó máa ń dàgbà ba'da dhalika lamayyituna ẹ̀ padà kú náà.
ثم إنكم بعد ذلك لميتون.
Ẹni ọ̀rọ̀ ayé sẹ́nu yóò kú, ẹni tí ọ̀rọ̀ ayé sẹ́nu kú. Ẹni àníkọ́ máa lò ní lárí irú bí àfa àwọn àgbà Sheikh Al-Imam Abdurrazzaq àdúrà mi gbà Al-Alawi bọ́lá ti ní bọ́lá barika láti kú ní nílùú ọ̀rìn lónìí bẹ́ẹ̀ bá gbé àwọn àfa àlú àdúrà gbà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ sì lèmi náà. Ẹ bá wa ń ka àfa àfa kìíní àfa kìíní àfa kìíní àfa kìíní kẹ kàwọn dé 1 million tó ṣe pé mi lè fi gbẹ̀yìn alẹ́ tó bẹ́ẹ̀ kẹ́ mọ́ta.
ثم إنكم بعد ذلك لميتون.
Ẹ bá bẹ̀rẹ̀ wá bàbá wa lọ ní àbọ̀ pé a kò pé Buhari kọ́.
ثم إنكم يوم القيامة تبعثون.
قال ثم إنكم بعد ذلك لميتون. Ẹ bá wá lóra yín náà tẹ́ rí ìlú tẹ́ ló gbogbo ẹ̀ tẹ́ fò lókè tẹ́ fò nílẹ̀ tẹ́ gbádùn tẹ́ lamayituna ẹkùn náà ni ikú iná ni jama. Ìyá wa lọlé Ọlọ́run bá wa ṣe é. Wọn kú sọ́wọ́ wọn. Afa Abdulrasaki kò sí lórí ààrẹ wọn máa gbé ká lórí ààrẹ tó wà ní lórí ààrẹ tó wà ní Ọlọ́run síbẹ̀ bá Abdulrasaki àtàwọn yòókù. Àdúrà afa Abdulrasaki imam àdúrà rẹ̀ gbà Ọlọ́run jẹ́ sìyá mi. Ọlọ́run síbẹ̀ bá Abdulrasaki àdúrà gbà Ọlọ́run gbà kí wá sí pé ọkàn sí wọn ìyá dàgbà. Ọlọ́run òsì jẹ́ ìyá ọmọ ẹgbẹ́ láǹkà kí lọ́sàn-án àwọn ẹ̀fà wọn wọlé ẹ̀fà wọn wọlé ẹ̀fà wọn wọlé ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ ẹ̀mí nípa àwọn ẹ̀fà wọn wọlé láàbù kan ọ̀sán. Ọlọ́run síbẹ̀ fún yà afa Abdulrasaki wáyé lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ágẹ̀lẹ́ lọ́kọ̀ lómi ọba dáhùn sí sọ́dà yìí ìyá yìí kan sí ni Imam Abdulrasaq àdúrà gbà ọba yìí pẹ́rẹ́ lọ́lọ́.
Alhamdulillah.
Ọlọ́run síbẹ̀ fún yàtọ̀ bí Ọlọ́run síbẹ̀ fún bàbá tó bí alibarika rẹ̀ ajé àgbà tí wọ́n tọrọ ní sẹ́lá yìí ọba jẹ́ kọ̀ mọ́tì bàbá àti yà Ọlọ́run wájú Ọlọ́run yẹ yìí wa ọba yìí pẹ́rẹ́ lọ́lọ́. Èmi náà dúpẹ́, èmi náà gbẹ̀yìn tèmi láti 1972. Àsìnà àwọn àdúrà gbà jàrán jàrán ní ìyá ti wọlé báyìí. Ní bàbá gbogbo wọn lọ wọn bá kẹ wọn bá kẹ wọn.
Àmín.
Kẹ bàbá tẹ tara wọn jáde.
Àmín.
Kẹ ìyá tẹ tara wọn jáde.
Àmín.
Wọ́n bá bí Ọlọ́run bá ti gbé sí ìbámu tá à ń pè láti jọ́ tí ìyá ti lọ yìí. Yé àbá bàbá Ọlọ́run ní jẹ́ kájú kú.
Àmín.
Ọmọ bàbá màmá gàrú mara wọn bẹ ah àbájọ àti dábìrì ni gbogbo ẹ̀sìn kúntì ní láyé sì gbọ́ bá láyé sí Ọlọ́run ní jọ́ ṣẹlẹ̀ fún yàrá.
Àmín.
Àbọ̀lọ́jẹ jáde láti máa lọ.
سئل أطعمة.
Gbogbo ẹ̀yin tẹ́jọ́ kó wọ́n lọ bí àfọ́jọ́ mọ́lẹ́ rí ọ.
خذ شيئا أحب من الدنيا.
Wọ́n ní kó ṣe àhábà nínú ìyá ẹ̀yin àgbàlagbà tẹ́jọ́ mú kankan inú ayé tó fẹ́ràn.
فقال الحكيم.
Àfọ́jọ́ bá tó lọ bá ọ dákẹ́ díẹ̀ bọ̀ wáyá ọwọ́ dáhùn.
أخذت أمي.
Àkásùtù mi. Wọ́n ní wọ́n tó wá béèrè ọ̀rọ̀ mi. Inú ayé ló ní kí n mú kankan tí mo fẹ́ràn sí gbogbo tí ń bẹ nínú ayé. Ìfẹ́ràn kankan tọ́ka yọ ìyá mi. Ìyá mi ni mo. Bàbá bàbá bá dé tọ́ka jọ bọ̀ ń wọlé lọ mi. Ajá èyí mo ní wọ́n wọ iná ni ló ti jókòó tì wọ́n. Bí tún lọ ọdún kan yóò tún wá àfẹ́sáré kò sóko. Ṣáà ìyá tún ṣàdúrà ẹ lọ rí ẹ bọ̀ rí gbogbo ẹ̀ lọ́lọ́run gbà fáwọn kò sí àfẹ́ wọn.
أخذت أمي ثم أمي.
Wọ́n tọ́ bá fi mílẹ̀
ثم أمي.
Ẹ̀yin àgbàlagbà ó tún wí lẹ́lẹ̀kẹta ó rìpítì lẹ́lẹ̀kẹta ó ìyá mi ni mo fẹ́ràn jù nínú ayé òun nìkan mo fẹ́ràn jù.
فهي حملي ثقيل.
Ọ̀rọ̀ yìí amúlé fàkìlù. Òun ni kékeré òun ni ẹrù mi tó wúwo jù tó jù fún mi nínú ayé.
ونور عيني.
Ìyá mi ni ìmọ́lẹ̀ ojú mi nítorí ọba sọ ọmọ ìyá ni wọ́n lọ́n tó ṣe ní. Ipò tí ń bẹ mú ọmọ bó ti ṣe lọ́kọ̀ tó ní ìyá ó sì kẹnu bọ̀ yóò sì fà á pẹ̀ yóò sì. Wọ́n sì tọmọ sínú ọ̀pẹ wọn, wọ́n tasọ ní ìtasọ lọ́hùn, wọ́n gbé kó sísàlẹ̀ látara kò ìyá ni ìgbọ̀nsẹ̀ táǹsì ó ti máa lọ bọ́ ọ́nù kó. Àwọn ti sin pampasì ti kó àlùbáríkà lọ́mọ wọn lára. Pampasì ti palẹ̀ àlùbáríkà mọ́ lára wọn nígbà tó. Pampasì ni àwọn ìyá tàná àwọn wọn lọ yé àwọn tó dààmú lórí ọmọ kọ́ni. Aláwárí wọlé àbága bá pọ̀ ọ̀sẹ̀ tí ó lè máa wúyà àbábọ̀ láyì igi kan ní ládùúgbò ní tó léso èso tó dùn ẹ dàpọ̀ yìí jàmáà àtẹ̀gbọ́rọ̀ Ọlọ́run èso tó bá dùn kí sì ń bẹ lórí igi bàbá kọjá bẹ̀ kí láà máa ṣe. Àbábọ̀ láyì ó tún kọ́ bí ìwọ kọ́ wọn bá rí ara wọn ní kí ló wí.
أمي وإن منع المشيب ووالده سأظل طفلا عندها أتدلل اليوم في رتبة العليا لدى الله.
Adékùnmọ́bí.
اليوم في رتبت العليا لدى الله.
Bàbá Pàtàkì yóò máa wọlé, yóò máa jáde, ìyá ní lọ wò. Bọ́sù nígbà yóò ti kú ní ọkà bàbá Pàtàkì òní balẹ̀. Gbogbo ẹni bá ní ìyá lẹ́yà àti bàbá, àyà ó máa já wọn. Nígbà èmi ní bá wà ní kaba gbé kápọ̀ lọ́wọ́. Ẹ̀ màkàjá sáré màkàjá.